Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ìbínú, anger, ìtẹ̀síwájú ló ìtẹ̀síwájú ni. Ṣé rí, mo máa tún máa, mo ṣe add eléyìí mọ́ ni pé ìwọ tó bá máa gbọ́ program mi, o ní láti gbọ́ Yorùbá, o ní láti understand Yorùbá, o dẹ̀ ní láti mọ òwe, o dẹ̀ ní láti wá as a normal person. Má gbé education wá bá mi, má gbé religion wá bá mi. Come as a normal person pé ọmọ Yorùbá ni mí, either Muslim or Christian, babaláwo or afa, I don't know. Come in nature, I need natural you. Okay, ìbínú. Ṣé rí, inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ẹ, ẹ̀bẹ̀ funfun mi ò bẹ́ ẹ lọ́wọ́ ẹ. Àwọn Muslim náà sọ pé ẹni tó bá ń bínú jù kó máa mu omi, omi lẹ̀rọ̀. Omi lẹ̀rọ̀. Nítorí ta ló rántí nígbà ayé ìwáṣẹ̀ tó bá wáyàn lọ, kódà pé kó fẹ́ lọ sọ fẹ́ni yẹn pé wo ọ̀rẹ́ yìí ti tán kí nǹkan tó bá fi lè ọ́fà ẹ lómi pé ẹ gbà kó gbà, ara wa tù ẹ́, tútù tútù là ń bá lolúwẹ̀rí, tútù tútù ló ń rọ àdàbà ní kókó. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ẹ̀bẹ̀ fún mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, mi ò pọ̀fọ̀ ọ̀rọ̀ Yorùbá ni. Ṣé rí inú bíbí, ẹlòmíì wà débi pé ibi tí ó wà lénìí kọ́ ló yẹ kó wà, but through inú bíbí, ìgbéraga, mi ò lè ṣe sọ́ọ̀rì, inú ti máa ń bí jù. Kò ń ṣe Yorùbá ní pé ọmọ àlè ló ń rínú tí ò kì í bí, ọmọ àlè sì la máa bẹ̀ tí ò kì í gbẹ́bẹ̀. Use your sense. Ọmọ àlè ló ń rínú tí ò kì í bí. Wọ́n ní ẹni tó bù yẹ tó bú bàbá ẹ̀ tó lọ́jọ́ kó òun ètí bàbá lẹ sọ ọjọ́ kú ẹ̀ ti pé ó yẹ ni. Ẹ̀yin ìgbò tó bá òwe Yorùbá yóò máa twist ẹ̀, kí ló dé tí ẹ̀ ṣe wọ́n pé àwọn báyìí ń pọ̀ òwe, ó dẹ̀ ń ṣẹlẹ̀ lóòótọ́. Ẹlòmíì wà dẹ̀ pé igi ayọ̀ ẹ̀ ìbínú ni. Ọ̀rẹ́ ṣé ta ló ta ọ̀yàwó tí mo sọ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ẹjọ́ jà, ó dẹ̀ já okùn ọ̀rẹ́ nítorí àìní sùúrù. Ọ̀rẹ́ yẹn wá wà ń pò gíga lè níyì, o wá lè súnmọ́ ọ̀rẹ́ yẹn mọ́ nítorí ìgbéraga àti inú bíbí. Àwọn aráàta ló wá ń fún ẹ ní formation ọ̀rẹ́ ẹ. Ìwọ tó yẹ pé ọ̀dọ̀ ẹ ló yẹ kó máa gbà rí ọ̀rẹ́ ẹ. Ọlọ́gbọ́n o, olóye o, àfẹ́ kan sí agbami ọ̀rọ̀ àtàgbami. Inú bíbí mo fi iṣẹ́ mi rán ẹsẹ̀, ẹ̀dẹ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa ń fèsì sí, kò dẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ ni ò lésì. Tó bá fèsì ọ̀rọ̀ ńgbà míì, kò ṣe pé èròjà ló ń bá ẹ o. Peace ló fẹ́, ò fẹ́ wàhálà. Wàhálà tẹ́ rí ẹ wọn. Sùúrù ò kì í tó àfi ẹ, sùúrù ò kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó bá ní ọgbọ́n. Sùúrù tẹ́ ẹ wò yẹn kò kí ń tó o. Sùúrù ò kì í tó. Sùúrù ò kì í pọ̀ jù, sorry, àyàfi tí ò bá ní tó. Kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí, kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ ni ò lésì. Yára gbọ́rọ̀, lọ́ra fèsì. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹ rí, ó ń ṣẹlẹ̀ nílé ìjọsìn, ó ń ṣẹlẹ̀ ní politics, ó ń ṣẹlẹ̀ mọ́ṣáláṣí, ó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹlòmíì torí pé ìgbéraga, ìbínú, ó dẹ̀ lé oore jìnnà síra ẹ̀. Ẹlòmíì wà lè pé kò sí tó kàn mí, mo bẹ́ anybody ṣe, èmi àtọlọ́hun mi ni, èmi àtọlọ́hun mi ni, èmi àtọlọ́hun mi ni. Òun gbàdúrà sọlọ́run ọba kó mú ẹ lọ́wọ́, kó ṣàánú ẹ, kó gbé ẹ pàdé olóríire. Oníbínú èèyàn dẹ̀ ni ẹ́. Níjọ́ kan jọ́ kan ó máa fìbínú tari oore dànù. Ẹni bá ń tọrẹ oore ò kì í bínú. Òṣùpá fi kọrin, inú ẹ̀gbin lọ lá ń gbé, inú ẹ̀gbin lọ lá ń gbé, ẹni bá fara yọ́lá ni láti fara yẹ́gbin. Ọlọ́gbọ́n o, olóye o, inú ẹ̀gbin tẹ̀ ń wo yẹn lọ lá ń gbé. Ká dọ̀bálẹ̀ fáràrá o, kò sọ pé ká má gba olórí là ń gbórí fún. Ká dọ̀bálẹ̀ fáràrá kò ní ká má ga. Ẹlòmíì wà lẹ́ pé bọ́kọ bá ṣe ń fabọ́, ìyàwó ń dáná, bọ́kọ bá ṣe ń lọ sọ́jà, wọ́n ti lo orí ẹni. Mo ò ní kó máa lọ sọ́jà fún ìyàwó ẹ̀, mo ní kó máa lọ fún ìyàwó ẹ̀. Àwọn kan wà ní pé ẹlẹ́ran ara ni, á jí láàárọ̀, á wẹ̀ fọmọ, á dáná, á tún lọ ṣọ́ọ̀bù, á tún èyí tó bá lè bá ṣe, kò ṣe pé ó gọ̀. Òun bọ̀ látọjà, ó dẹ̀ yí pé ó ń ta pọ̀mọ́, ó ń ta ẹran lẹ́gbẹ̀ẹ́ títì, tó pé àwọn ò lè lọ sọ́jà, tó mọ̀ pé ìyàwó ẹ̀ máa ti lọ látàwọn náà ṣe bára, kò yẹ kó ṣẹ̀ wá délé kó wá fẹ́ pé wá lọ ra kinní wa, ó dẹ̀ ṣẹ̀ dé.
látọjà, àbúrò ẹ̀ṣẹ̀ dé láti business tiẹ̀ náà. Ibẹ̀ kọ́ mò ń lọ, mo ti ń yà. À ń sọ̀rọ̀ nípa ìbínú. Ẹni tó bá nínú fùfù, tó bá ń bínú àti bóbìnrin gbé á. Mo gbọ́ ẹnìkan sọ story kan fún mi, mo náà ti gbọ́ story yẹn rí pé ìyàwó tá à ń pè é pé ìyàwó, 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 ìyàwó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo sì máa sọ story ìyàwó bọ̀ tó tí ìyà. Ìyàwó gbọ́gbọ́ kọ́ là ń pa àwọn ìyàwó wa lọ́yà láyé àtijọ́. Onísùúrù lójoogun ayé la fi ń pè níyàwó. Ọlọ́gbọ́n ò, olóye ò, mò ń bọ̀ bẹ́ẹ̀, mo ti dé. Kí ni mo fẹ́ sọ? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìyàwó. Ẹ rán mi létí. Ìyàwó tá à ń fẹ́ sílé. Tí ò bá ní sùúrù, ò lè gbóbìnrin sílé. Mo máa sọ̀tàn nípa ẹ̀. A sì ń sọ̀rọ̀ nípa agídí. Agídí, ìbínú, inú bíbí lẹ́ẹ̀kan sí, mo ò fi iṣẹ́ mi rán ẹ̀dọ̀ funfun, mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá ti bínú, tó bá ti ṣẹlẹ̀, ta ló máa ń sọ àwọn ọlọ́bẹ tí ọmọdé méjì bá ń jà? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó yá, ṣe báyìí. Ó yá, ṣe báyìí. Tún ṣe báyìí. Tún ṣe báyìí. Tún ṣe báyìí. Ṣe báyìí. Ó yá, farabalẹ̀. Ó yá, rojọ́. Á ṣe wá farabalẹ̀ sí ń rojọ́. Wọ́n ní àsùnkún rojọ́ ilé ló ń tù. Ah, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá wa, mo ṣí fìlà fún yín. Yorùbá, mo ṣí fìlà fún yín. Mo ṣí fìlà fẹ́yìntẹ́ ọkọ tẹ̀ kí n tó tẹ̀. Mo ṣí fìlà fẹ́yìntẹ́ ọkọ sọ kí n tó sọ. Èmi ṣí fìlà fún yín o. Ìwọ tó bá máa understand ayé, o ní láti understand èdè ẹnu mi tó ń jẹ́ Yorùbá. Ah, ìwọ tó bá ti ń bínú jù, báwo lè oníbínú o ò lè má rí. Gbogbo àwọn kí ló kí ló máa ń kọ ẹ, gbogbo àwọn tó yẹ single mother, single father, ẹ lọ wọ àwọn méjèèjì. It's not that they are not compatible. Ìkan wà, ẹnìkan wà bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀gá méjì ò lè gbénu ọkọ̀ kan náà. Ooo, ọmọ Yorùbá o, adití ìyàwó ló lè fẹ́ ẹ, afọ́jú ọkọ ló lè fẹ́ aya adití. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tó bá yẹ kí mo gbé síra wọn o. Afọ́jú ọkọ báyìí, òun ló lè fẹ́ aya adití. Ṣé n tún fún yín? Afọ́jú ọkọ, gbogbo nǹkan tíyàwó ẹ̀ bá ṣe, kò mójú kúrò. Gbogbo nǹkan tíyàwó ẹ̀ bá ṣe, ṣáà máa fojú fò. Gbogbo nǹkan tíyàwó ẹ̀ bá ṣe, mójú kúrò. Ìyàwó náà, adití ni ẹ́. Gbogbo nǹkan tó bá sọ nípa ọkọ ẹ, má jẹ́ kí ẹran tó tí wọ́n so kó wá jáde tí wọ́n so. Torí ẹ̀ mo máa ṣe ń wo àwọn kinní kan tó máa wá sí online. Single man, ó máa lóun ṣe matchmaking. Single mother, ó máa lóun ṣe matchmaking. Ẹni tí òun fún ẹ gan òun ní sí relationship, ó máa lóun ṣe matchmaking. Ẹ̀yin náà máa tò sí online rẹ̀, ẹ̀ máa lẹ́ ṣe ẹ̀ ń wo matchmaking. Mo ti ń ya ibẹ̀ kọ́, mo tún lọ. À ń sọ̀rọ̀ nípa ìbínú, àìní sùúrù, agídí. Ọmọ ìyá kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló ń ṣe ẹ̀yin èèyàn? Àìní sùúrù. Mi ò ń ṣe politics, mo ń ṣe politician lẹ́ẹ̀kan sí. Ìyà tó ń jẹ wá báyìí báyìí bẹ́ẹ̀ sọ pé à ń jẹ ìyà nílẹ̀ wa báyìí. Kò tó ìta tí ń jẹ bọ̀bọ̀ tó pé eléyìí ó di àwọn èèyàn mú báyìí. Tẹ bá dẹ̀ wò, tó bá wo làákàyè, tó bá lọ ka ìtàn, tó wo bí ìtàn Nàìjíríà ṣe rí, bí ìtàn Yorùbá ṣe rí, bí ìtàn gọ́ọ̀mẹ̀ntì ṣe rí, ẹ máa rí pé right channel la wà yìí. But aláyé tó wà ń bẹ̀ yìí, ó ń try láti yọ èpò kúrò ní àlìkámọ̀. Ibẹ̀ kan mo tún lọ, mò ń yà. Agídí ni mò ń sọ. Ó yẹ kẹ́ ti dé. Ẹlòmíì wà rẹ̀ pé báyìí báyìí sọ, ó yẹ kó ti débi tó yẹ kó dé. O àfáà ni ẹ́, alágídí ni ẹ́, o ò báyàn ṣe. Islam ní kó má jẹun ẹnìkan. Islam ní pé ẹni tó bá ti kírun ẹ̀ta ẹni, o ò dẹ̀ kúrò lójú kan. Ẹlòmíì wà torí ọ̀rọ̀ Islam yìí báyìí sí, kò bọ́mọ ìyá àti bàbá ẹ̀ ṣe. Ẹlòmíì wà torí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí sí, kò bọ́mọ ìyá àti bàbá ẹ̀ ṣe. Ẹlòmíì wà torí ọ̀rọ̀ Christianity, kò bá family ẹ̀ ṣe. Ẹ̀sìn wà lọ́tọ̀, okùn ẹbí is DNA, kò sí. Ọmọ kan kọrin, wọ́n pè Q dot, ó ní wáyà kọ ẹ, kí ló kọ ẹ, kíní kan tó bá já, NEPA ò lè so. Tó kàn ẹbí bá já, okùn ẹbí lẹ́ẹ̀kan láàrin èmi àti mi, okùn ẹbí ò ní tọwọ́ mi bàjẹ́, kò dẹ̀ ní tọwọ́ náà bàjẹ́. Ẹlòmíì ò ka ẹbí kún. Wọ́n ní pé kò lè burú títí títí tí kó má kọ ẹnìkan mọ́ ni. Ẹni tó máa kú ni kú ni, ẹni tó máa kú ni kú láàmọ́. Ta ló máa kú ẹ́ kù bíi díẹ̀ nìyẹn? Díẹ̀ nìyẹn nìkan ló máa kú ẹ́ kù. Tó bá ní ìyá àbí bàbá láyé, bàbá àti ìyá ló máa kù fún ẹ. Tó bá sáwọn méjèèjì mọ́ láyé, ìkànnú àwọn ọmọ ìyá àbọ̀mọ bàbá ẹ bí ẹ kọ́ máa dúró fún ẹ. Kò lè burú títí kó má kọ ẹnìkan mọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ try láti máa gbé àwọn ọ̀rọ̀ bàbá wa yẹ̀wò, àwọn òwe. Ẹ wá o, àtonífá o, àtoníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, gbogbo ẹ̀, ẹ sì dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Mo ò ní pé kò sí fá, mo ò ní kò sí nǹkan tó ń jáyé, mo ò ní kò sí nǹkan tó ń jẹ́ Quran, mo ò ní kò sí nǹkan tó ń jẹ́ Bible, mo ò ní kò sí nǹkan tó ń jẹ́ Jésù, mo ní gbogbo ẹ̀ wà. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ natural. But tó bá ti lọ gbé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn sórí jù, ọ̀rọ̀ tí mò ń sọ létí á máa dàbí ọ̀rọ̀ wèrè pé à kí lẹ́ni ń sọ, Bible sọ báyìí, Quran sọ báyìí.
Má fi ọ̀rọ̀ Bible àtọ̀rọ̀ Quran gbọ́ program mi. Má dẹ̀ fi ọ̀rọ̀ English gbọ́. Tẹ́lẹ̀ pé English sọ pé má fi ọ̀rọ̀ Yorùbá ní màá tún tí bá sọ̀rọ̀ kan tí ọ̀rọ̀ yẹn ò bá yí ẹ, lọ wá òwe tó súnmọ́ ọ̀rọ̀ yẹn, kó wá lọ wo nǹkan tí Yorùbá sọ nípa òwe yẹn, ọ̀rọ̀ mi máa yí ẹ. Agídí, agídí, agídí ní tẹ̀ ń wò yìí, anytime tó bá ti ń bínú, ah, àwọn bàbá rẹ káre. Táwọn ìyá wa bá bí wọn nú gbà yẹn, wọ́n á máṣọ wọn, wọ́n á lọ sílé ayò kó tó dé lálẹ́, inú wọn á ti rọ̀. Tó bá dé pé, ah, omi, omi lẹ̀rọ̀, omi lẹ̀rọ̀. Omi ni inú bíbí mo fi ṣẹ́ mi ràn ẹ́, ẹ̀dọ̀ fùfú mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Try láti máa control anger ẹ̀. Ẹlòmíì wà dé pé ó ti jàre tẹ́lẹ̀ o, but torí ìbínú, ìbínú àbíjù, aláre tó padà jẹ̀bi. Báwo lẹ sọ wọ́n ní ẹni tó bá lé ewúrẹ́ wọlé alágídí, kí ló máa ṣẹlẹ̀? Ooo, ọwọ́ Yorùbá, ẹni tó bá lé ewúrẹ́ wọlé alágídí, kí ló máa ṣẹlẹ̀? Ìyàtọ̀ ẹ kó jẹ ewúrẹ́, ó máa sọ padà sọ̀kalẹ̀ sórí alágídí, ó máa padà sọ̀kalẹ̀ sẹ́ni tó lé ewúrẹ́. Àbí ṣé mo sọ?